Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ní báyìí, a máa lọ sí abala tí a fi ń kásẹ̀ ètò nílẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ níbẹ̀rẹ̀. Abala ọ̀hún náà ni a ti dé yìí, abala bó ṣe ń lọ. Lábala bó ṣe ń lọ lónìí, àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa, wọ́n sì ti ṣetán láti bá wa pẹ̀kẹ́ lu àwọn tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bẹ́ẹ̀ ni, orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Daniel Fáwíbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa. Ẹ káàbọ̀, ṣe dáadáa ní àbá yín?
Ẹ káàárọ̀, ẹ ṣeun olóòtú.
Ṣé ọkọ̀ òjèpo gẹ́gẹ́ bí Olúwaṣeun Hasan ti máa ń kí gbogbo àlejò?
Èmi gan ti fẹ́ mo ti fẹ́ ṣáájú ẹ̀ béèrè, mo ti fẹ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé ọkọ̀ tí yín ò jẹpo? Torí lórílẹ̀‐èdè Nàìjíríà, epo lọkọ̀ máa ń jẹ. Ṣé omi ni tiyín ṣàjẹ́?
Ọlọ́run jẹ́ kó jẹ nǹkan.
Torí dídì Tẹ dì í nǹkan báyìí kò jọ dídì ẹni tí ọkọ̀ tiẹ̀ máa ń jẹpo o.
Epo náà ló jẹ. Epo ló jẹ, adúpẹ́ fọlọ́run.
Ẹ ṣeun, adúpẹ́ tí ẹ bá wa wá àyè láti wá sórí ètò fún tòní. Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò ó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni, àti oríṣiríṣi àwọn ìdánwò tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní àtẹ̀jáde jáde láti àjọ tó ń ṣe àmójútó ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga, eléyìí tí wọ́n ń pè ní UTME, eléyìí tí àjọ JAMB ń ṣe àmójútó rẹ̀. Àtẹ̀jáde náà sọ wípé mílíọ̀nù 2 ó dín ẹ̀sùn kan ó ní àwọn tó ṣe ìdánwò yìí, ṣùgbọ́n mílíọ̀nù 1.5 ní àwọn tí wọ́n gba máàkì tó kéré sí 200 nínú 400. Ìtumọ̀ rẹ̀ ni wípé mílíọ̀nù 1.5 àwọn tó ṣe ìdánwò wọ̀nyí ni wọ́n fìdí rẹmi nínú ètò ìdánwò ìgbaniwọlé sílé àwọn ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè yìí. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní a pè ní okùnfà ìfìdírẹmi àwọn akẹ́kọ̀ọ́ nínú ìdánwò UTME. Kí ni àwọn okùnfà ìfìdírẹmi àwọn akẹ́kọ̀ọ́? Bá ò bá gbàgbé, kì í ṣèní kì í ṣàná tí àwọn akẹ́kọ̀ọ́ ti ń fìdírẹmi nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpele ìdánwò tí wọ́n ń ṣe nínú ètò ẹ̀kọ́ wọn. Àlejò wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun olóòtú.
Gẹ́gẹ́ bí a ti fi gbọ́ nínú ìfiléde àjọ JAMB, àwọn tí wọ́n fìdí rẹmi wọ́n jẹ́ mílíọ̀nù 1.5 nínú mílíọ̀nù 2 ó dín ẹ̀sùn kan. Kí ni okùnfà ìfìdírẹmi àwọn akẹ́kọ̀ọ́ nínú ìdánwò?
Àwọn okùnfà ìdí tí àwọn akẹ́kọ̀ọ́ fi fìdí rẹmi ó ju ẹyọ kan tàbí méjì lọ. Ní àkọ́kọ́, àìlè múra sílẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní preparation, proper preparation, òun ló ń fà á. JAMB jẹ́ ìdánwò tó jẹ́ pé ọjọ́ kan ni ọmọ ń ṣe. Á dẹ̀ ní subject mẹ́rin, ìyẹn a máa ń pè kan ní use of English, ìyẹn Nítorí pé kí ni, kò sí iṣẹ́ tí èèyàn máa ṣe ní yunifásitì, bó jẹ́ medicine o, bó jẹ́ law, bó jẹ́ Yorùbá pàápàá, ọmọ gbúdọ̀ ṣe English, ìyẹn ni use of English.
èdè òyìnbó.
Then ọmọ á wá ṣe mẹ́ta tó kù, ká fi wá pé mẹ́rin. Nǹkan tí àwọn akẹ́kọ̀ọ́ tó máa ń notice ni pé àwọn ọmọ wọn kì í farabalẹ̀ láti prepare fún examination yẹn. Ìdí àkọ́kọ́ tí mo dárúkọ ni improper preparation, pé àwọn ọmọ wọn
Wọn ò gbáradì dáadáa.
Wọn ò
gbáradì dáadáa. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ọmọ míì kò kàwé, ọmọ míì kò níwèé. Ní àtijọ́, nígbà tí Professor Dibu Ọ̀jẹ́rìndé tó jẹ́ alábòójútó àgbà JAMB, nígbà yẹn wọ́n máa ń pe kíní yẹn ní paper and pencil, ìyẹn
ìwé, kálámù àti gègé.
Náà máa ń lò. Bọ̀ nísìnyí, nígbà tí alábòójútó àgbà tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ńsìn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Isiaq Olóyèdé, ìgbà náà bẹ̀rẹ̀ láti gbé láti orí gègé àti ìwé tó ti di orí àtẹ ayélujára.
kálámù
Ayélujára.
Àtẹ ayélujára yẹn kò dẹ̀ jẹ́ kó rọrùn fún àwọn ọmọ láti ṣe àgàbàgebè àbí láti jíwèé wò.
Àtúpalẹ̀.
So àwa olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́, wọn ì tí ì farabalẹ̀ dáadáa láti lè, àwọn olóyìnbó máa ń pè ní meet up.
Láti lè kẹsẹ̀ járí tàbí kójú òṣùwọ̀n.
Yes, láyé àtijọ́, bọ́n ṣe máa ń jíwèé wò tó yẹ pé ọmọ Oǹdó náà bí ẹ sí, Àkúrẹ́ náà bí ẹ sí, ọmọ á fò fẹ̀rẹ̀ á lọ sí ìlú jíjìn kó lè bá ráyè jíwèé wò. Ìyẹn náà pè ní examination malpractice. So èkejì ní examination malpractice. Wọn ì tí àwọn exam tó kù ní Nàìjíríà, àwọn ọmọ tí wọ́n sì ń dágbọ́n sí, ṣùgbọ́n JAMB, wọn ò rọ́gbọ́n ta sí. Ẹlẹ́ẹ̀kẹta, a lè sọ pé àjọ JAMB fúnra ẹ̀ ó ní ṣe pẹ̀lú ìdí táwọn ọmọ fìdí rẹmi, pàápàá jùlọ ní ọdún tá a wà yìí. Kíní kan àwọn olóyìnbó máa ń pè ní technical glitch. Mi ò mọ bá ṣe máa pè lédè Yorùbá sí.
Ìyẹn ni pé tí
ẹ̀rọ tó ń yọnu.
Tó bá ń yọnu, ẹ̀rọ tó fi ń ṣe ìdánwò tó Bá yọnu.
tó bá yọnu.
Ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n alábòójútó àgbà JAMB ti sọ pé kì í ṣe pé technical glitch, àwa ti rí i pé human error ni, àfọwọ́fà àwọn ènìyàn gangan ló fa tọdún yìí, Ló fà á.
àwọn tó wà ń díẹ̀ ló fà á.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ. Nígbà kan rí, mo ní ẹ̀rọ ayárabíàṣá, ìyẹn kọ̀ǹpútà, mò ń lò lọ́wọ́, ó dédé ìkan tó ń gbé móhùnmáwòrán ẹ̀, ó dédé paná, kò ṣiṣẹ́ mọ́. Ìyẹn la lè pè ní technical glitch. Ṣùgbọ́n ká bà pé mo fẹ́ lò ó, mi ò tí bọ́ná, kò níná, ìyẹn náà pè ní human error. So eléyìí tó ṣẹlẹ̀ lọ́dún yìí, human error ni.
Àfọwọ́fà ni.
Àfọwọ́fà àwa ènìyàn. Ṣùgbọ́n JAMB ti ń gbìyànjú láti tú ẹsẹ̀ wọn tọ̀, wọ́n make àwọn tó elédè òyìnbó pè ní amendment.
Àtúnṣe.
Àtúnṣe. Wọ́n ti ń ṣàtúnṣe, wọ́n ti sọ pé káwọn ọmọ kan kan túnṣe ń sìn. So nǹkan mẹ́ta ló fa tọdún yìí.
Ó dáa.
Méjì ló ti máa fà á láti àtijọ́ wá: kọ́mọ máa jíwèé wò, kọ́mọ máa gbáradì tó tó. Then ẹlẹ́kẹta, àti àjọ JAMB ló ti wá, ìyẹn tọdún yìí.
Ẹ ṣeun, àlejò wa. Kí ni ipa tí àwọn òbí ń kó nínú ìfìdírẹmi àwọn akẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn tí ó ṣe ẹ̀kọ́ UTME, tó ń ṣe ìdánwò UTME? Tá a bá rántí, a máa rí pé àwọn òbí nísìnyí, ní ìgbà tí àwa ń ṣe ìdánwò ńgbà yẹn, mo sì lè rántí dáadáa pé ìgbà tí mo ń ṣe ìgbáradì fún ìdánwò ti JAMB yìí àti ti eléyìí tí àṣekágbá ẹlẹ́ẹ̀kẹfà àti JAMB àti gbogbo ẹ̀, mo jòkó tìwé ni o.
Ẹ̀ka.
Mo kà á àtọ̀sán àtòru, gbogbo ìgbà ṣá, ìdí ìwé náà ni. Àmọ́ nísìnyí, a máa rí pé àwọn òbí gan fúnra wọn, nígbà yẹn ìyá mi ó ṣàtìlẹ́yìn gidigidi gan fún mi, ó tì mí lẹ́yìn gidi gan, kò ní jẹ́ kí n ṣiṣẹ́, kò ní jẹ́ kí n ṣe kankan. Àmọ́ nísìnyí, a máa rí pé àwọn òbí tó rán ọmọ lọ iléèwé, àwọn náà ló máa tún sọ pé, "Wò ó, yá lọ bá mi tajà." Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ọmọ wọn yẹn o, wọ́n mọ̀ pé wọ́n ń gbáradì o, ìdánwò ti wà wájú wọn o, wọ́n dẹ̀ fẹ́ kọ́mọ ọ̀hún kó ṣe àṣeyọrí. Àmọ́ wọ́n sì ń sọ pé òbí mi gan àti ẹ̀tọ́ á tún gbé ọmọ ọ̀hún lọ sí ibi iṣẹ́, á ní kó lọ máa kọ́ṣẹ́. Ó dẹ̀ mọ̀ pé ọmọ yìí ó ti wà ní bèbè ìdánwò.
Ìdánwò.
Kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sí? Ṣé àwọn òbí bẹ́ẹ̀, ṣé wọ́n ń ran àwọn akẹ́kọ̀ọ́, àwọn ọmọ wọn lọ́wọ́ ni, àbí bó lẹ ṣe rí sí?
Ẹ ṣeun fún ìbéèrè yẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ẹ ti parí. Wọn ò ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ pàápàá. Ní ọdún bíi 30, 50 years ago, that is around
50.
50 ọdún sẹ́yìn.
1977, alábòójútó àgbà WAEC nígbà yẹn, ọ̀jọ̀gbọ́n Vincent Chukwuemeka Ike, ó kọ ìwé kan gbà yẹn, ó pè ní Expo 77. Expo 77, ibẹ̀ ni ọ̀rọ̀ ká máa pe kájíwèé wò, ká pè ní expo, ibẹ̀ ló ti jáde.
Ká ṣe awúrúju.
Bẹ́ẹ̀ ni, wọ́n tẹ ìwé yẹn jáde ní ọdún 1980. Nígbà yẹn, ìdí tí mo fi sọ eléyìí ni pé ká mọ̀ pé ó pẹ́ kọ́mọ máa jíwèé wò tó ti wà. Kì í ṣe ọdún 10 sẹ́yìn, pàápàá kì í ṣe 20 ọdún sẹ́yìn, ó ti pẹ́. Nígbà yẹn, alábòójútó àgbà JAMB, WAEC nígbà yẹn, ìgbà tí ó jẹ́ ọ̀gá WAEC láàrin ọdún 1971 títí dé 1979, yẹn ọdún 8 Gbogbo nǹkan tójú ẹ̀ rí ló kọ síwèé tó wá tẹ̀ jáde ní ọdún 1980.
Gbáko.
Àwọn òbí, akẹ́kọ̀ọ́, ìjọba, àwọn yẹn mẹ́ta, àwọn olóyìnbó máa ń pè ní stakeholder. Àwọn gangan ní stakeholder examination malpractice. Ṣùgbọ́n eléyìí tó jù níbẹ̀, ó wà lọ́wọ́ òbí àti ilé ìwé. Ní ìgbà kan, tí ọmọ bá fẹ́ ṣe WAEC, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó pẹ́ tí kọ́mọ máa jíwèé wò ti wà, ṣùgbọ́n kò tí ì burú jáì bó ṣe wà nísinsìnyí, torí pé nígbà yẹn kò tí ì sí nǹkan tá à ń pè ní internet.
Kò tí ì sí ayélujára.
Ẹ kò tí ì sí, but nísìnyí ó ti wà. Ìdánwò tó máa ṣe ní ọ̀la, kábà pé àmì ò mọ kan tágó sọ́ọ̀sì, kábà pé aago 9 ṣẹ̀ kọjá la wà nísìnyí. Ìdánwò tó máa ṣe láago 9, wọ́n á ti rí ní alẹ́ alẹ́ àná. So ó tún máa ń ṣokùnfà, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, àwọn òbí wọ́n gbúdọ̀ mọ̀ pé nǹkan méjì nínú kan bà ayé ọmọ wọn jẹ́ tàbí kan tún ayé ọmọ wọn ṣe. Ibi méjì ló pín sí. Ní òyìnbó a máa ń pè ní investment. Òbí tí ò bá invest ní bí ọmọ ṣe ń kọ́ ẹ̀kọ́, àwọn yẹn ló máa ń ní kọ́mọ lọ ṣe exam malpractice. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ. Tá bá ní kọ́mọ, tá bá sọ fún òbí, ẹ ràwé fọ́mọ yín, ẹ ra ìwé ti maths, ti ìṣirò, ẹ ra ti òyìnbó, ẹ ra ti sáyẹ́ǹsì, wọn ò ní rà á.
ìṣirò,
Eléyìí tó jẹ́ ìwé tá fi ń kọ Tí ń ṣe ìwé tó ń tẹ̀, wọn ò ní rà á.
Fi ń kọṣẹ́. Ìwé tó fi ń kọṣẹ́.
Ẹ̀ tó fi ń kọṣẹ́. Ní òbí tí ò bá ti ṣe yẹn, wọ́n ti ń plan, wọ́n ti ń múra sílẹ̀ pé tó bá yá, ọmọ wọn ìwé ló máa lọ jíwò. Irú wọn ló máa jẹ́ pé ọmọ tó ti kàwé ní iléèwé kan ní oṣù fún ọdún 6, àwádìí ọdún kẹfà tó yẹ kọ́mọ farabalẹ̀ kó ṣèdánwò, wọ́n á mú pa, wọ́n á gbé lọ sí ibi tá ti ṣe tá ti ṣe Èdè àyè tá ti ṣe
tá ti jíwèé wò.
ìdánwò àwòrúju.
Ọwọ́ àwúrúju. Ní bá ṣe wà yìí, ìdánwò kan wà tó máa ń pè ní common entrance tí àwọn ọmọ Alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó máa ń ṣe wọ iléèwé gíga.
tó máa fi ń gbọ́ wọlé.
Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti máa ń ṣe awúrúju ìdánwò ní ìpele yẹn? Àwọn ọmọdé, ọmọ tí ò tí pọ̀dún 10, ọmọ ọdún 11 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn òbí, àwọn gangan gangan ní the original stakeholder ní awúrúju ní ìdánwò.
Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yìí,
Bẹ́ẹ̀ni.
ẹ̀yin ìyá lọ́mọ, ẹ̀yin bàbá àwọn ọmọ nínú ilé, gbogbo àwa òbí, wọ́n ń jẹ́ kó yé wa pé a ní ojúṣe láti ṣe o. Ọ̀rọ̀ ló délẹ̀ báyìí, gbogbo wa là ń kan hámà níṣó, gbogbo wa là ń kan ìṣó ní hámà, tá a sọ pé àjọ JAMB, àjọ JAMB, àjọ JAMB. Àwọn ẹlẹ́nulọ́rọ̀ ló ń ṣàlàyé fún wa ń sìn pé òbí tí ò bá ti ràwé fún ọmọ, òbí tí ò bá ti mójútó ẹ̀kọ́ ọmọ, òbí tí ò bá ti mójútó bí ọmọ rẹ̀ yóò ṣe kàwé, tí ò sanwó iléèwé, irú òbí bẹ́ẹ̀ ó ń ṣán oko àti fìdírẹmi fún ọmọ bẹ́ẹ̀ ni o.
tí ò sanwó iléèwé,
Àwa gẹ́gẹ́ bí òbí, ojúṣe wa ni wọ́n fi ń hàn fún wa yìí lálámọ̀rí bí àjọ JAMB ti kéde 1.5 mílíọ̀nù àwọn tó fìdírẹmi nínú ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga. Àlejò wa tiẹ̀ tó wá mẹ́nu bà eléyìí tí ó yani lẹ́nu pé nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, nígbà tó bá ń ṣe ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ girama, pé irú àwọn ìhùwàsí yìí tún jẹyọ lọ́dọ̀ àwọn òbí bí wọ́n ṣe ń kọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, bí wọ́n ṣe ń ṣe awúrúju lórí ètò ẹ̀kọ́ láti wọlé sílé ẹ̀kọ́ girama. Ẹjọ́ yìí, àwa fúnra wa la nílò láti wò ó kí a sì wo gbogbo àwọn àtúnṣe tí a nílò láti ṣe. À ń padà bọ̀ wá, ẹ jẹ́ ká ṣẹ́mi mu díẹ̀ ná. Ẹ kú kalẹ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ni okùnfà ìfìdírẹmi àwọn akẹ́kọ̀ọ́ nínú ètò ìdánwò UTME. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú, àjọ tó ń rí sí ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga, wọ́n fi àtẹ̀jáde léde pé 1.5 mílíọ̀nù nínú 2.5 mílíọ̀nù ní àwọn tó fìdí rẹmi tí máàkì wọn ò pé 200 nínú 400 nínú ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí lọ́wọ́lọ́wọ́ báyìí. A sì rí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí bí wọ́n ṣe bínú, àwọn akẹ́kọ̀ọ́ náà bínú. Ṣùgbọ́n ohun tí àlejò wa ń fi hàn wá ni pé ìwà yìí, ìfìdírẹmi yìí, ó tójọ́ mẹ́ta, kì í ṣe ọdún yìí ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí ẹ ti mẹ́nubà pé àwọn òbí náà wọ́n wà lára àwọn tí ó ní ojúṣe, ẹ jẹ́ ká lọ sí ti àwọn nǹkan tó yẹ kí àwọn ilé ẹ̀kọ́ girama tó yẹ kí wọ́n ní tí wọn ò ní. Ilé ẹ̀kọ́ girama títí di àkókò tí à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ girama ti àwọn ìjọba, wọn ò ní ẹ̀rọ ayárabíàṣá débi tí wọn ó ti ní ìpèsè ayélujára lórí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ girama ti ìjọba ní ò ní àwọn olùkọ́ láti kọ́ àwọn ọmọ ní ìmọ̀ ẹ̀rọ ayárabíàṣá. Ṣé ẹ rò wípé eléyìí gan kò pẹ̀lú ìfìdírẹmi nínú ìdánwò tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga yìí ti ń ṣe àmúlò ẹ̀rọ ayárabíàṣá?
Ó pẹ̀lú. Ẹ̀rọ ayárabíàṣá ó ti wá láti dúró, kò dẹ̀ níbi lọ. Gbogbo nǹkan tá à ń ṣe, ọjà tá à ń tà, pé à ń kọ́mọ, ọmọ ń kẹ́kọ̀ọ́, ó wá jẹ́ ti ìjọba àti ti àwọn iléèwé aládàáni láti meet up, láti Láti sún láti débi tó yẹ kán wà.
pèsè.
Ní ìpínlẹ̀ Ondo, tá bá lọ sí gbogbo àwọn ilé ìwé gíga, ìyẹn ti girama, a máa rí i pé àwọn olùkọ́ wọn ò tó. Eléyìí tí gómìnà wa ṣẹ̀ ṣe, ìyẹn gómìnà Lucky Orímisàn Ayédàtiwa, ó gba olùkọ́ 1,010, ìyẹn 1,010. Ní tèmi, èmi rò pé kò tó, kò lè débì kan. Bẹ́ẹ̀ ni pé ká fi ṣí, ká bu ṣíbí omi kan kúrò nínú òkun àbí ká fi ṣíbí bomi sókun ni. Ìyẹn jẹ́ bó ti jẹ́, ìyẹn pé àwọn olùkọ́ ò tó. Àti pé kí tó lọ síbi ẹ̀rọ ayárabíàṣá fúnra ẹ̀, àwọn nǹkan wà tí olóyìnbó máa ń pè ní infrastructure
nǹkan amáyédẹrùn
tó yẹ kó wà ní iléèwé, bíi iná mọ̀nàmọ́ná,
omi,
omi, eléyìí tá a máa ń pè ní laboratory.
Ìyẹn ní yàrá ìkàwé ìmọ̀ sáyẹ́ǹsì.
Ìmọ̀ sáyẹ́ǹsì kò sí. Eléyìí tó wà, wọn equip ẹ̀, kò sí àwọn nǹkan tó yẹ kán lò níbẹ̀. Àti pé ẹ̀rọ ayárabíàṣá, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó ti wá láti dúró, kò níbi lọ. Àwọn òbí fúnra wọn náà, wọ́n lè gbìyànjú gbogbo nǹkan tí ọmọ nílò láti fi ṣe ìdánwò. Òbí tí ò bá ní ẹ̀rọ ayárabíàṣá, ó lè ní ẹ̀rọ ìléwọ́ tó ń pè ní smartphone, nítorí kinní kan wà tó ń pè ní, ìyẹn ti UTME, tó ń pè ní CBT.
Ìyẹn ní
CBT ní eléyìí tó ń ṣe lórí ayárabíàṣá fúnra ẹ̀. Wọ́n lè ṣe ìgbáradì ẹ̀ lórí Ẹ̀rọ ìléwọ́.
ẹ̀rọ ìléwọ́.
Àwọn òbí wọn lè gbìyànjú láti ṣe ìyẹn fọ́mọ wọn. Ìyẹn ò ní ṣe pé kí ẹ̀rọ ìléwọ́ yìí kó wá gba ipò ìwé kíkà lọ́wọ́ ọmọ fúnra ẹ̀. Ìjọba dẹ̀ nílò láti meet up. Most of our àwọn iléèwé gíga tìjọba wa, wọn ò ní àwọn ẹ̀rọ yìí. Díẹ̀ péréte nínú wọn ló ní. Irú àwọn tó ní, ó lè má jẹ́ ìjọba ló ṣe fún wọn. Ìgbà mìíràn, Àwọn tá ń pè ní alumni.
Àwọn tó ti
kẹ́kọ̀ọ́ tó ti jáde.
Ṣùgbọ́n lẹ́nujọ́ mẹ́ta, a rí i pé gómìnà ìpínlẹ̀ Ondo, wọ́n pín àwọn ẹ̀rọ ìléwọ́ tá à ń pè ní iPad, wọ́n pín fún àwọn ọmọ kan ní gbogbo ìjọba ìbílẹ̀ tó wà lóńdó. Ṣùgbọ́n eléyìí kò lè kárí gbogbo iléèwé. Nǹkan tó yẹ kí ìjọba ṣe ni pé kán ṣe sí gbogbo iléèwé, kí iná mọ̀nàmọ́ná dẹ̀ wà. Tó tíyẹn bá ti wà, ká tó kúrò níyẹn, eléyìí tó ṣe ti WAEC, wọ́n ń ṣe ìdánwò mẹ́ta lọ́dún kan nísìnyí. Wọ́n ń pè méjì ní GCE, wọ́n ṣe kan ní oṣù kejì, wọ́n ṣe kan lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣe kan ní tòsí tòsí ìparí ọdún. Wọ́n ti sọ pé gbogbo àwọn ìdánwò yìí ń sìn, orí ẹ̀rọ ayárabíàṣá náà ti máa ṣe. Eléyìí tó ń ṣe ní oṣù kejì, oṣù kínní wọ oṣù kejì ọdún, gbogbo ẹ̀ orí ẹ̀rọ ayárabíàṣá. Ìyẹn wọ́n ti ń ṣe bí UTME nísìnyí. Òbí, ìjọba àti akẹ́kọ̀ọ́ tí ò bá ti gbáradì, wọ́n ti ń prepare láti fìdí rẹmi.
Ẹ ṣeun, àlejò wa. Ká tiẹ̀ wá gbà pé ìgbà táwọn akẹ́kọ̀ọ́ tán bá ti bẹ̀rẹ̀ sí ní lo ẹ̀rọ ayárabíàṣá tí wọ́n ń lò tó fi ń ṣe ìdánwò, a gbà pé kò ní fi bẹ́ẹ̀ sí awúrúju mọ́. Àmọ́ pẹ̀lú bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ báyìí, ǹjẹ́ lérò pé àwọn òbí máa lè ra ẹ̀rọ ìléwọ́ tẹ́ ń sọ yìí àbí ayárabíàṣá? Ṣé wọ́n lè ra fún ọmọ wọn débídébi tọ́mọ wọn á fi rí nǹkan máa fi ikọ́ bí wọ́n ṣe ń ṣe irú ìdánwò bẹ́ẹ̀? Àbí kí ni ìmọ̀ràn tẹ́ lè fún àwọn òbí? Àti wípé, àlejò wa, kí n kú fi eléyìí kún, àwọn akẹ́kọ̀ọ́ ayé òde òní, pàápàá jùlọ àwọn tó ti gbé ẹnu lé ẹ̀ àti jáde kúrò ní ilé ẹ̀kọ́ girama, irú àwọn wọ̀nyẹn báyìí, wọ́n lè fi bíi wákàtí 2, 3, 4, àwọn míì gan máa ń lo wákàtí 6, ẹni míì gan á gbé wọnú òru, á máa tẹ̀ nǹkan. Kí dẹ̀ ló ń tẹ̀? Kì í ṣèwé ló ń kà o, ìṣe ló ń wo oríṣiríṣi nǹkan. Tó bá míì gan tó bá lóun fẹ́ kàwé, ẹ máa rí pé àwọn nǹkan tó ń yọjú sí lórí ẹ̀rọ ìléwọ́ yẹn
òun là wà lórí ẹ̀rọ ayélujára, social media.
Ẹ̀hẹ́n, ìyẹn ló máa wá wò dípò ìwé tó lóun fẹ́ kà. Kí ni nǹkan tẹ́ rò bóyá àwọn òbí lè ṣe, ká tiẹ̀ wá sọ pé wọ́n fẹ́ pèsè ẹ̀rọ ìléwọ́ àbí ayélujára fún ọmọ wọn, ọ̀nà wo ni wọ́n lè gbé gbà? Àti pé tán bá tiẹ̀ wá pèsè ẹ̀ tán, bóò ni wọ́n ṣe lè ran ọmọ ọ̀hún lọ́wọ́ láti ṣe àmúlò ẹ̀ lọ́nà tó tọ́ àti lọ́nà tí ó yẹ?
Ọ̀nà méjì ló pín sí. Kì í ṣe gbogbo òbí ló lè rí owó láti ra ẹ̀rọ ayárabíàṣá fọ́mọ wọn. Ṣùgbọ́n òbí tó bá ti ní ọmọ méjì, mẹ́ta, mẹ́rin, tí kan wà ní bí méjì wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, méjì ti wà ní iléèwé girama, wọ́n lè pọkàn pọ̀ kọ́ mọ̀ pé tí n bá ti ṣe léè, mo ṣe lẹ́ẹ̀kan, ọdún 5 síbi tá a wà, ẹ̀rọ ayárabíàṣá tá a dẹ̀ ń wò ó kì í bàjẹ́ bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò dàbí Ti ìléwọ́.
ẹ̀rọ ìléwọ́.
Òbí tí ò lè rà á, nǹkan tó máa ṣe ni pé ẹ̀rọ ìléwọ́ wọn, wọ́n lè jẹ́ kí àwọn ọmọ wọn
kọ́ máa lò ó.
Ṣùgbọ́n wọ́n gbúdọ̀ ṣọ́ra.
Kọ́ máa mójútó wọn.
Nítorí ní ìgboro, ibikíbi tá a bá dé, Èkó ni o, Àkúrẹ́ ni o, Oǹdó ni o, Òṣogbo ni o, ẹ̀rọ ayélujára ẹ̀ ó ti ń ba ayé àwọn ọmọ jẹ́ lọ. Gbogbo àwọn ọmọ tó ń lọ sílé ìwé ìsìn, ọmọ kan tiẹ̀ wà, mo rí, mo ní láti bá wí, àpamọ́ tó gbé sẹ́yìn, kò síwèé kankan bẹ̀, ẹ̀rọ ìléwọ́ yìí ló mú dání.
Òun nìkan ló wà ní.
Òun ló mú dání. Mo nílò láti lọ sí ilé public Ok, mo ní láti lọ sí ilé ìwé wọn, alábòójútó àgbà wọn, mo rí, mo bá sọ̀rọ̀, a sì lọ mú ọmọ.
ilé ìwé wọn.
Ìṣojú mi náà ṣe bá sọ̀rọ̀ pé wọ́n tún fún mi láǹfààní láti bọ́ ọmọ sọ̀rọ̀, eléyìí tó ń ṣe yìí ò dáa. Àwọn òbí wọn lè gbìyànjú kán rà á, ṣùgbọ́n kán wà very careful so that kò ní jẹ́ àpọ̀jù. Àpọ̀jù ẹ̀ ní ò dáa.
Àṣejù ni ò dáa.
Àti pé tí ọmọ bá ṣetán níléèwé girama, tọ́mọ bá ti lọ sí iléèwé gíga, ìyẹn tá à ń pè ní yunifásitì àbí polytechnic àbí colleges of education, àwọn máa ń lo ẹ̀rọ ayárabíàṣá. Ọmọ tí ò bá ti lè lò láti báyìí lọ, ó máa lera fún láti Irú sáà kínní, ìyẹn tí àwọn eléyìnbó ń pè ní 100 levels, ẹ̀rọ ayárabíàṣá náà fi ń ṣèdánwò.
Àti ẹ̀ nira.
Ní iléèwé fásitì, nítorí pé wọ́n pọ̀, àti àsìkò yìí lọmọ ti máa kọ́ lọ. Ẹ ṣeun.
Ẹ ṣeun. A ti sọ eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn òbí àti ti ìjọba àti irú ìmúrasílẹ̀ àti bí ẹ ti sọ pé ó yẹ kí ìjọba kan ṣe kíni, kán gbé kán gbọ́nwọ́ sí ìpèsè àwọn ohun èlò nílé ẹ̀kọ́. Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ àwọn ọmọ yìí gan-an, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́. Àlejò wa, nínú ìmọ̀ràn yín, wákàtí mélòó ni ó tọ́ fún ọmọ pé òun fúnra ẹ̀ ó fẹ́ kàwé? Kì í ṣe pé wọ́n fẹ́ kọ́ báyìí, wọ́n ti kọ́, ṣùgbọ́n òun fúnra ẹ̀ wá fẹ́ jókòó, fẹ́ ka ìwé, wọ́n fẹ́ ka tí wọ́n kọ, àbó fẹ́ jókòó nínú ilé láti ṣe àṣàrò lórí ẹ̀kọ́ rẹ̀. Bí wákàtí mélòó lẹ rò wípé ọmọ nílò láti fi jókòó ti ìwé rẹ̀ lóòjọ́, pàápàá àwọn ọmọ tó fẹ́ dojúkọ ètò ìdánwò?
Ẹ ṣeun lóòtú. Kí tó dáhùn ìbéèrè yẹn gangan, àkọ́kọ́ ni pé tí ọmọ bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní kàwé, kì í ṣe ìgbà ìdánwò gangan ló yẹ kọ́mọ bẹ̀rẹ̀ sí ní kàwé.
Ẹ ṣeun.
Ìjọ àkọ́kọ́ tọ́mọ bá ti, tí a máa ń pè ní resumption, tọ́mọ bá ti wọlé, ìjọ yẹn gan-an ló yẹ kọ́mọ ti máa kàwé.
Tó bá ti wọlé.
Ṣùgbọ́n ọmọ tó wà ní sáà kìíní, sáà kejì títí sí sáà kẹfà, ọmọ sáà kẹfà, ó ti ń gbáradì láti kọ eléyìí tá ń pè ní external exam, ìyẹn WAEC àbí NECO àbí JAMB. Ó wá níṣe pẹ̀lú bí wọ́n ṣe ń kọ́ ọmọ tó ní iléèwé rẹ̀. Ṣùgbọ́n kò yẹ ọmọ tó ń gbìyànjú láti kọ ìdánwò ìta tó máa jẹ́ pé ìdánwò tó máa fún ní páálí àbí ìdánwò tó máa fi wọ varsity, kò yẹ kó máa kàwé kéré ju wákàtí 3 lójúmọ́. Ọmọ lè ka, kò sí iléèwé tọ́mọ ń lọ tọ́ bá ti ṣe tán ní aago 4, ó pẹ́ jù nìyẹn. Ọmọ míì wá náà lọ sí nǹkan tá à ń pè ní extra lesson.
Nírọ̀lẹ́.
Ọmọ míì adélé ní aago 6, tó bá fọṣọ, ó ṣe gbogbo ẹ̀, láàrin aago 7 títí di aago 9 sí aago 10. Tọmọ bá kàwé láago 7 sí aago 9, ìyẹn ti dáa. Ìyẹn wákàtí 2 tàbí wákàtí 3 wọ̀, àbí àmì aago 7 títí di aago 9 àbí aago 10. Ṣùgbọ́n ní àárín ọ̀sẹ̀, ìyẹn Sátidé àti ọjọ́ ìsinmi, ọmọ ò lọ léèwé.
Ìyẹn lópin ọ̀sẹ̀.
Ọmọ tó bá ti lọ sí ilé ìjọsìn, tó bá ti délé, ó yẹ kọ́mọ lè kàwé ó kéré tán wákàtí 5 ní àárín ọ̀sẹ̀.
Ní òpin ọ̀sẹ̀.
Ní òpin ọ̀sẹ̀.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé yìí, mo fẹ́ béèrè ìbéèrè kan. Àwọn ọmọ tó lọ iléèwé ní aago tó kúrò nílé aago 7, tí wọ́n dé iléèwé wọn kí aago 8 ó tó lù, tí wọn ò jáde nílé ẹ̀kọ́ títí di àfìgbà tá aago 4 lù, tí gbogbo wọn wá délé láago 5 lẹ́yìn tán ti fẹsẹ̀ rìn o, ẹ ṣáà mọ̀ bí ta ṣe rí. Ẹni tó rìn láti ibùsọ̀ kìíní sí ibùsọ̀ kẹjọ kó tó délé ẹ̀ pẹ̀lú ẹsẹ̀. Ìbéèrè mi ni pé, ṣé ẹ rò wípé bí àwọn ọmọ gan ṣe ń pẹ́ nílé ẹ̀kọ́ yìí àti bí wọ́n ṣe ń sọ pé àwọn ń lọ lẹ́sìn ní onídàákọ́ńkọ́ yìí, pẹ̀lú àbájáde tí àjọ elétò ìdánwò ìwọlé sílé ẹ̀kọ́ gíga JAMB fi hàn wá yìí, ṣé ẹ rò pé kì í ṣe pé à ń tanra wa jẹ ṣá ní orílẹ̀-èdè? Ìdí tí mo fi béèrè bẹ́ẹ̀ ni pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí ọmọ ti kúrò nílé tó lọ ilé ẹ̀kọ́, tó padà délé láago 5 lẹ́yìn tó ṣe lẹ́sìn ìdákọ́ńkọ́, tí èsì ìdánwò wá farahàn bá ṣe rí i, ṣé lóòótọ́ ni àwọn lẹ́sìn ìdákọ́ńkọ́ yìí àti ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ yìí, ṣé lóòótọ́ ni wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ wọ̀nyí láti ṣe àṣeyọrí nínú ìdánwò wọn?
Àwọn tí lẹ́sìn ìdákọ́kọ́ tẹ́ dárúkọ yẹn, wọn ò lè ṣe iṣẹ́ tí iléèwé fúnra ẹ̀ máa ṣe.
Tí wọ́n ṣe.
Lẹ́sìn tá à ń sọ ẹ̀, ìmíì kò ń ju wákàtí 1.5, wákàtí 2. Ògidì iṣẹ́ yẹn, ọwọ́ iléèwé ló wà.
Ṣé àwọn iléèwé gan ṣe iṣẹ́ wọn báyìí? Ká padà lọ sọ́dọ̀ àwọn olùkọ́.
Lára wọn ṣe. Mo dárúkọ lẹ́ẹ̀kan pé àwọn iléèwé wa, wọn ò ní olùkọ́ tó tó, tó tún dá, tó tún yanrantí. Ìkan, ṣó tó, ṣó wọ́n pọ̀ tó? Ìkan nìyẹn. Èkejì, ṣé wọ́n yanrantí?
Ìjọba àti àwọn iléèwé aládàáni, wọ́n nílò láti máa nǹkan táwa léyìnbó ń pè ní training and retraining.
Ìdánilẹ́kọ̀ọ́.
Ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ wọn. Ṣùgbọ́n tí olùkọ́ bá tó, tí wọ́n sì yanrantí, gbogbo àwọn lẹ́sìn ìdákọ́kọ́ yìí kò wúlò, kò wúlò.
Nínú ọ̀rọ̀ yìí, ó túmọ̀ sí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìfìdírẹmi tí àjọ JAMB kéde kì í ṣe torí pé ẹ̀rọ wọn yọnu.
Olóòtú, ara ẹ̀ náà ni.
Torí ìdí tí èmi fi ń rò bẹ́ẹ̀ ni pé lára àwọn tí àjọ JAMB pè pé kí wọ́n wá ṣe ìdánwò, kó wá tún ìdánwò wọn ṣe báyìí, wọ́n dín díẹ̀ ní 400,000. Wọ́n dín díẹ̀ ní 400,000. Àwọn wọ̀nyẹn náà ni a lè sọ pé ó ṣẹ́kù tí a ti mọ iye máàkì tí wọ́n gbà. Bàbá tiẹ̀ wá mọ iye máàkì tán gbà, kí gbogbo wọn wá ṣe àṣeyọrí, àti ní 1.5 mílíọ̀nù sílẹ̀ tó ti fìdí rẹmi. Àbí àlàyé náà yé yín ni?
Ó yé mi.
Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àjọ JAMB ń fi yé wa pé 1.5 mílíọ̀nù àwọn ọmọ tó ṣe ìdánwò yìí, wọ́n ti fìdí rẹmi. Wọ́n á sọ pé torí ẹ̀rọ wọn tó ṣe mọ̀nàmọ́ná, kí àwọn ẹgbẹ̀rún ó dín díẹ̀ ní 400 kó wá tún ìdánwò wọn ṣe.
Ìyẹn ní 600.
400 ní ó dín díẹ̀ ní 400, wọn ò pé 400,000 nìyẹn. Kó wá tún ìdánwò wọn ṣe, tí gbogbo àwọn ẹgbẹ̀rún tí ó dín díẹ̀ ní 400 yìí tó bá tún ìdánwò wọn ṣe, tí gbogbo wọn dẹ̀ pegedé, ìtumọ̀ rẹ̀ ni wípé bó ti wù kó rí, a ti kọ́kọ́ ní 1.5 mílíọ̀nù tó ti fìdí rẹmi.
tó ti fìdí
Ìtumọ̀ rẹ̀ ni pé kì í ṣe ẹ̀rọ àjọ JAMB ló fa ìfìdírẹmi.
Ẹ mi ò sọ pàápàá pé àwọn ni.
Ó yé mi, ṣùgbọ́n èmi sọ wípé nítorí pé àjọ JAMB fi àṣírí yìí hàn fún wa, torí àṣírí kan tí àwọn òbí ò fẹ́ gbàgbọ́ ni. Àwọn òbí ò fẹ́ gbàgbọ́ pé
Wọ́n gbà pé
wọ́n rò pé
JAMB ló jẹ́ kọ́ àwọn ọmọ wọn fìdí rẹmi.
Nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí ń rò nìyẹn.
Ó yé mi. Fífìdí rẹmi àwọn ọmọ kì í ṣọdún yìí. Tí ọdún tó kọjá, more than 60% ló ní 200.
Ní máàkì ẹ̀ ò pé 200.
Tí ò pé 200. Ṣùgbọ́n òótọ́ tó wà bẹ́ẹ̀ ni pé àjọ JAMB ló máa ń sọ bí ọmọ ṣe rí gangan, nítorí pé àwọn ìdánwò tí ó jẹ́ oní certificate ní Nàìjíríà, mẹ́ta ni wọ́n. Gbogbo wọn, ìdánwò méje náà dẹ̀ máa ń ṣan kádún. Ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀. WAEC máa ń ṣe mẹ́ta, a máa ń pè é ní méjì GC. Wọ́n á ṣe kan ní oṣù kejì ọdún, wọ́n ṣe kan ní oṣù karùn-ún sí oṣù kẹfà tá a wà yìí, títí wọ oṣù keje gan. Wọ́n wá ṣe kan ní oṣù kẹwàá sí oṣù kọkànlá.
Kọkànlá.
Ìyẹn NECO. NECO ń ṣe méjì. NECO ń ṣe eléyìí tá ń ṣe lẹ́yìn ìgbà tán bá ṣe ti WAEC tán. NECO àti ṣe ìmíì tó ń pè ní GC. NABTEB fúnra ẹ̀, ìyẹn NABTEB ń ṣe méjì náà. Wọ́n á ṣe GC, wọ́n á ṣe eléyìí tó ń ṣe ní sáà yìí. Ṣùgbọ́n gbogbo àwọn ìdánwò tí mo dárúkọ yìí, gbogbo ẹ̀ ní àtòbí àti akẹ́kọ̀ọ́ àti iléèwé, gbogbo ẹ̀ náà ti ń lo agbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti ṣàpègede ọmọ. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Ní WAEC, wọ́n máa ń lo kinní kan wọ́n ń pè ní grade. So a ní kan wọ́n ń pè ní A1, a ní kan wọ́n ń pè ní B2, B3. Àwa ní àwọn credit. Ọmọ tó bá ṣe WAEC tó ti ní distinctions, ìyẹn máàkì tó
tó pegedé pátápátá.
Tó kẹsẹ̀ járí.
pegedé jù, ó ní distinction mẹ́ta, ó ní bí a sí méjì. Irú ọmọ yẹn wá lọ ṣe JAMB, ó wá ní less than 200.
Ó wá lọ lọ́gọ́rùn-ún.
Gbogbo ayé ló ti máa mọ̀ pé ọmọ yẹn, WAEC àbí NECO tó ṣe yìí kò dáa tó, ó ní bó ṣe jẹ́.
Òun kọ́ ló ṣe é.
Ṣùgbọ́n àwọn òbí ò gbàgbọ́ bẹ́ẹ̀, torí pé kí ni ṣe é rí, kò sí bí èèyàn ṣe lè gọ sí abẹ́ sí ẹ̀yìn ìka kan.
So lóòótọ́ lẹ sọ,
Nínú àwọn ètò ìdánwò ìgbaniwọlé sí àwọn ilé ẹ̀kọ́ gíga, yàtọ̀ sí ti tó ní ṣe pẹ̀lú JAMB wọ̀nyí, àwọn ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga mìíràn wà tí wọ́n máa ń ṣe Wọ àwọn ilé ẹ̀kọ́ pàtàkì bíi ti àwọn onímọ̀ ìṣègùn nọ́ọ̀sì àti àwọn onímọ̀ ìṣègùn olùtọ́jú aláboyún, àwọn onímọ̀ tó fẹ́ lọ sí òkè òkun tí wọ́n ń pè ní bóyá SAT àti TOEFL kankan báyẹn.
IGCSE.
Bẹ́ẹ̀ ni, àwọn ètò ìdánwò wọ̀nyí lọ rẹpẹtẹ. Àwọn ètò ìdánwò wọ̀nyí, òun ló ń fi àṣírí ìmúrasílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama ló ń fi hàn síta. Ṣùgbọ́n ṣe ni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n rí ọ̀bùn ikú ọkọ̀ dìrọ̀mọ́ lórí ẹ̀rọ ayélujára ayárabíàṣá JAMB tó ní kọ́nu-kọ́họ nínú lọ́dún yìí. Ṣùgbọ́n àwa ń wò ó wípé ṣé àwọn òbí fúnra wọn, tí wọ́n bá jókòó, tí wọ́n bá rò ó láti inú ọkàn wọn, gẹ́gẹ́ bí ẹ̀yin ti sọ, òbí mélòó ló pèsè gbogbo ohun tí ọmọ rẹ̀ nílò? Òbí mélòó ló mójútó ọmọ rẹ̀? Ọmọ mélòó gan ni ẹ̀rọ ayélujára yóò dààmú rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ rẹ̀? Àwọn mélòó ni àwọn ẹ̀rọ ayélujára wọ̀nyí kò jẹ́ kí ó
Kó fi ọkàn
kó fọkàn sí tó yẹ kó ṣe? Ká má tí wá lọ sí eléyìí tó jẹ́ ẹbí tí ìjọba tí ò pèsè àwọn ohun a nílò fún àwọn ọmọ yìí láti lò. Ibi tí ìbéèrè mi padà sí ni pé nígbà tí àwọn ọmọ lọ ilé ẹ̀kọ́ láàárọ̀ sí ìrọ̀lẹ́, tí wọ́n tún ṣe lẹ́sìn ìdákọ́ńkọ́, tí wọ́n wá padà wá ṣe àwọn oríṣiríṣi ìdánwò lélẹ̀ tí àwọn òbí fúnra wọn mọ ipa àti tú tí àwọn pa lórí bí àwọn ọmọ yẹn ṣe ṣe àṣeyọrí, nítorí pé ààyè màgòmágó wà nínú àwọn wọ̀nyẹn. Ṣùgbọ́n lèyí tí kò sí ní JAMB yìí, ṣé kò yẹ kí òbí jókòó kí wọ́n pe àárọ̀ àti ọ̀dọ̀fin inú wọn láti mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣírí tó wà nínú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn ọmọ, ọwọ́ àjọ tó ń mójútó ètò ẹ̀kọ́ ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga JAMB ó ní àwọn àṣírí wọ̀nyí wà? Torí àwọn ìdánwò tí mo sọ yẹn náà, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ń fìdí rẹmi. Tọ́ bá sì ti kó result wọn wá tán ní WAEC, ẹ máa rí A, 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 A. Àmọ́ tá a bá ní ó yá o, ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ ti nursing dé o, ẹ wá ṣe o, láì fi gbá kan bọ̀ kan nínú tí mo kópa nínú rẹ̀ dáadáa, tí mo sì jẹ́ kan lára àwọn gbòógì tó mójútó àwọn ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ nọ́ọ̀sì ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ààrẹ tó ń gba òdo nínú ìbéèrè 100, òdo ni mo pè é.
Ó wà dáadáa.
Tí WAEC rẹ̀ á sì dán, tí ó mọ̀ ṣáná lọ́wọ́ èèyàn báyìí. Ṣé kò tó àkókò láti sọ fún àwọn òbí kí wọ́n mọ̀ ipa táwọn gan ń kó báyìí, àti pé ètò ẹ̀kọ́ táwọn máa ń tẹ̀lé lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú oníwákàtí ọlọ́jọ́ pípẹ́ tí wọ́n ń lò, ṣé ó ran àwọn ọmọ wọ̀nyí lọ́wọ́? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ṣé ó ràn wọ́n lọ́wọ́ ni?
Wẹ́, àwa Yorùbá máa ń sọ̀rọ̀ kan, èèyàn lè tan Ọlọ́run, èèyàn lè tanra ẹ̀, bó tiẹ̀ tanra ẹ̀, wàá mọ̀ bóun tanra ẹ̀. Ó lè tan èèyàn míì, kẹ́nìyàn má mọ̀ pé òun tàn òun. Kò ṣeé ṣe kí Yorùbá ní kò sí Àbújá kan Lọ́rùn ọ̀pẹ.
lọ́rùn ọ̀pẹ o.
Òótọ́ ni pé àwọn òbí wọn nílò láti mọ̀. Òótọ́ ni pé wọ́n ní ọwọ́ nínú bí àwọn ọmọ wọn ṣe ń fìdí rẹmi. A lè dá gbogbo ẹbí lórí ẹ̀tọ́, a lè dá lórí JAMB.
ẹbí
Òótọ́ ni pé òbí nílò láti invest ní ẹ̀kọ́ àwọn ọmọ wọn, kán dẹ̀ mọ òtítọ́. Kìrìsìtẹ́nì ni mí, Bíbélì dẹ̀ sọ wípé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. Àwọn òbí tiẹ̀ wà, wọ́n mọ òtítọ́, ṣùgbọ́n kò tí ì sọ wọ́n dòmìnira.
Ká tó parí ìjíròrò yìí, ẹ jẹ́ ká wo igun ti àwọn lẹ́sìn ní pàjáwìrì oríṣiríṣi tó kún gbòòrò. Ọmọ fẹ́ gùn lé ètò ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga ti UTME, yóò wá lọ sí lẹ́sìn ìdákọ́ńkọ́ olóṣù 3 kan. Ẹ dákun, ní ọmọ tó jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ gan-an mùsèmùsè rẹ̀ ò dá músémúsé.
Nílé ẹ̀kọ́.
Ẹ dákun, irú àwọn lẹ́sìn ìdákọ́ńkọ́ pàjáwìrì fún ètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga wọ̀nyí, mélòó nínú wọn gan-an ni a fẹ́ báwo? Kí ni àwọn òbí ṣe lè ṣe àfọ̀mọ́ eléyìí tí ó yẹ kí wọ́n fa ọmọ wọn lé lọ́wọ́? Báwọn náà ṣe lè mọ̀?
Olóòtú ẹ tiẹ̀ sọ pé olóṣù 3, ọmọ mi wà, oṣù kan Lálóhùn fẹ́ ṣe lesson. Òótọ́ ni wípé àwọn lesson yìí, wọ́n ní advantage wọn, wọ́n ní wọ́n ní ìwúlò ibi tán dá sí.
Wọ́n níbi tán dáa sí.
Ṣùgbọ́n àwọn òbí, wọ́n gbọ́dọ̀ farabalẹ̀. Òbí míì kò mọ ibi tọ́mọ rẹ̀ ń lọ. Ọmọ mi gan á gbowó, kò ní dé lesson. Ìmíì, ọmọ méjì mẹ́ta tó bá ti pàdé ní lesson, ìṣekúṣe náà ló ń ṣe ń bẹ̀. Ẹ̀rọ ìléwọ́ yìí náà ń tẹ̀. Òbí, wọ́n ní seeing is believing.
Níta bá fojú rí.
Máa ń gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni. Là gbàgbọ́. Òbí fúnra ẹ̀ gbọ́dọ̀ fojú ara ẹ̀, ó gbọ́dọ̀ rí bí tọ́mọ ń lọ, ṣé wọ́n ń kọ́ wọn bó ò níbẹ̀, ọ̀gá ibẹ̀ kó bá sọ̀rọ̀, ẹjọ́ kó fà á lé ọmọ yẹn lọ́wọ́. Àti wípé òbí míì, ibi tí ó bá máa mọ́mọ́ ẹ̀ lọ, wàá ti béèrè bóyá o ti rẹ́ni tó ti lọ bẹ̀ rí. Ìdí tó yẹ pé àwọn lesson ìdákọ́ńkọ́ yìí ó wúlò ní pé arọ́mọ míì tó yẹ pé ó ti ṣe WAEC, ó ti ṣe bí ọdún 2, ọdún 3 sẹ́yìn, ó sì fẹ́ wá ṣe JAMB. Orí ọmọ yẹn ó lè má gbé ìwé tó ti kà níbi ọdún 2, 3 sẹ́yìn. And kì í ṣe gbogbo àwọn lesson ló kàn jẹ́ olóṣù 3. Ìmíì wà, oṣù 6 náà fi máa ń ṣe. Ọmọ míì tó bá di ìgbà tí ó fẹ́ ṣe ìdánwò yẹn gangan láṣẹ rántí pé, à, mo ní láti lọ lesson. Ọmọ mi àwa ṣe oṣù kan, àwa sọ pé òun fìdí rẹmi. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun, àlejò wa.
Lópin ohun gbogbo, eléyìí tí wọ́n gbé kalẹ̀ tó ń pè ní IJMB nǹkan nǹkan, ṣé òun àti JAMB, ṣé wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ní tòótọ́? Ṣé tá a bá wo òṣùwọ̀n àwọn méjèèjì síra, kí la lè sọ nípa àwọn méjèèjì?
Kì í ṣe gbogbo ọmọ ló ń ṣe IJMB. Ọmọ Yorùbá ní ẹni bá láyà bọ́ sí gbangba. Ọmọ tó bá láyà ló máa ń ṣe IJMB. IJMB yẹn, wọ́n máa ń lò ó fún direct entry. Ọmọ yẹn kò ní kọ UTME, ṣùgbọ́n a sì tún gba JAMB wọlé, kò kàn ní kọ Yẹn.
ìdánwò yẹn.
Ọmọ tó bá dẹ̀ ti ṣe IJMB yẹn, ibùsọ̀ kejì ló máa wọ̀ nílé ìwé gíga.
Ìyàrá ọlọ́dún kejì.
Ọlọ́dún kejì, kì í ṣe ọlọ́dún kan. IJMB yẹn, òun àti JAMB, wọn ń ṣèkan náà. Iléèwé gíga ti Ahmadu Bello University ló dẹ̀ máa ń
Ṣagbátẹrù ẹ̀.
Àwọn ló máa ń ṣagbátẹrù ẹ̀. Ìyẹn kò sí awúrúju, nǹkan tọ́mọ bá ti kà ló máa ní.
Ẹ ṣeun, àlejò wa. Kó tó di pé a parí, kó tó di pé a lọ kúrò ní ibí yìí láàárọ̀ yìí, mo fẹ́ kẹ́ sáré bá mi dáhùn ìbéèrè.
Ẹ ṣeun.
Ǹjẹ́ ó ní ẹ̀tọ́ pé kí ọmọ akẹ́kọ̀ọ́ tó ti fẹ́ máa ṣe tán ní ilé ẹ̀kọ́ girama, àwọn tó sì wà ní ìpele karùn-ún, ìyẹn SS2, ǹjẹ́ ó ní ẹ̀tọ́ fún láti kúrò ní ilé ẹ̀kọ́ tó wà, kó wá lọ máa gba lesson ẹ̀, kó lòun gba lesson kan lọ?
Nǹkan tó ẹ̀ sọ, ó yé mi. Àwọn òbí kan máa ń ṣe, wọ́n máa ń kánjú ni. Kò dẹ̀ sí àbùjá kan lọ́rùn ọ̀pẹ. Kinní kan wà tá à ń pè ní syllabus. Ìyẹn ni tí ètò ìjọba ti ṣe ètò pé báyìí báyìí, nǹkan báyìí báyìí lẹ ṣe máa kọ́ ọmọ.
Ìlànà ètò ẹ̀kọ́.
Ìlànà ètò ẹ̀kọ́ ní iléèwé gíga wa, ti kékeré wà, ìyẹn ní JSS. Ti senior school wà. Ti senior school, ọdún 3 níjọba fi gbé kalẹ̀. Kò sí bá ṣe lè kọ́ ọmọ yẹn lọ́dún 2. Ọmọ tán bá dẹ̀, irú ọmọ tán bá dẹ̀ ti mú kúrò ńbẹ̀, examination malpractice náà fẹ́ lọ fi irú ọmọ bẹ́ẹ̀ ṣe. However, mo lè ọmọ lè ṣe eléyìí tó ń pè ní GCE, kó sì wà ní iléèwé tó ń lọ, kó ṣe.
Kó dẹ̀ ṣe é.
GCE yẹn, wọ́n lè ṣe bíi pé ó fi múra sílẹ̀.
Ó fi gbáradì.
Ó fi gbáradì. A máa ń pè ní A máa ń pè ní mock.
Ó fi ní ìrírí.
Ọmọ yẹn lè ṣe, ó lè ṣe gan kó má ṣe dáadáa, ṣùgbọ́n kọ́mọ yẹn ní ìrírí pé tí n bá fẹ́ ṣe WAEC gangan, bó ṣe máa rí nìyí.
Báyìí ló ṣe máa rí.
Ṣùgbọ́n kò tọ́nà kán mọ́mọ kán lọ fi ṣe lesson, kán lè lọ fi ṣe awúrúju ti ìdánwò.
Awúrúju. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn tí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí eléyìí tí a ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí.
Ẹ ṣeun.
Okùnfà ìfìdírẹmi àwọn akẹ́kọ̀ọ́ nínú ìdánwò UTME, ó ní àlejò wa ti bá wa tanná sí, tó sì ti tàn yẹ́bẹ́yẹ́bẹ́ kí olúkúlùkù kó mú eléyìí tó jẹ́ ipa tirẹ̀. Lóòótọ́, ojúṣe òbí ló pàpọ̀ jù, ṣùgbọ́n kì í ṣe òbí nìkan ló ní ojúṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ìjọba ní ojúṣe tirẹ̀ láti pèsè àwọn èèlò fún àwọn ilé ẹ̀kọ́ ìjọba tí àwọn akẹ́kọ̀ọ́ yóò ṣe àmúlò rẹ̀ láti pegedé nínú ẹ̀kọ́ wọn. Bákan náà ni àwọn olùkọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn olùkọ́ nílò láti gbájúmọ́ṣẹ́ wọn kí wọ́n kọ́ àwọn ọmọ. Níbi tí olùkọ́ ò bá ti tó, ẹjọ́ ìjọba ni kí wọ́n gba àwọn olùkọ́ síṣẹ́. Kò sì sí bí a ti fẹ́ ṣe é, a ò ní perí ajá ká má perí ìkòkò tí a fi ṣe é. Gbogbo ohun tó kùdìẹ̀kudiẹ nínú agbọn ètò ẹ̀kọ́ èyí tó ní ṣe pẹ̀lú gbogbo ilé ẹ̀kọ́ ìjọba, ìjọba ló wà lágbọn rẹ̀ o, àwọn náà ni wọ́n sì gbọ́dọ̀ bójútó, nítorí pé ìdí rẹ̀ ni pé ọwọ́ yín òun náà ni akọ̀ wà. Bẹ́ẹ̀ bá ti ṣe fàátọ́, àwọn mọ̀ rí. Bákan náà ni àwọn akẹ́kọ̀ọ́ fúnra wọn, ẹ̀rí ẹlẹ́rù ló ń kọ́fẹ́ o. Àlejò wa sọ pé ìgbáradì yín láti ìgbà tẹ́ bá ti dáṣẹ̀ wọnú ilé ẹ̀kọ́ òun ló yẹ kó ti bẹ̀rẹ̀, kì í ṣe pé ìgbà tó bá ku oṣù 3 tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ ìdánwò. Ẹ ṣeun púpọ̀ àlejò wa fún àwọn àlàyé yín àti ìlanilọ́yẹ̀ yín. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fáwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fáwíbẹ̀ Abíọ́dún Daniel.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun. Bá mi dágbére fáwọn ará ilé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire tòwúrọ̀ yìí. Mo nírètí pé ẹ̀yin náà ti gbọ́ ohun tí àlejò wa bá wa sọ. Ṣé rí ohun tí tẹ́ni ní tẹ́ni o, bẹ́ẹ̀ ni tàkísà ní tàtàn. Mo fẹ́ kí ẹ̀yin ará ilé, mo fẹ́ kí ẹ farabalẹ̀ àwọn ọmọ yín tẹ́ mọ̀ pé wọ́n ò tí ì tó ṣe ìdánwò àṣekágbá eléyìí tí à ń pè ní WAEC àbí NECO àbí JAMB. Ẹ má jẹ́ ká máa kánjú lọ máa gbé wọn lọ sí ilé ibìkan tán ni wọ́n ti ń ṣe lẹ́sìn. Ẹ rántí pé tó bá ti délẹ̀ tán náà, tiwa náà ló máa padà wá dá. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká kọ́ wọn kí wọ́n la ẹ̀kọ́ wọn kọjá lẹ́ẹ̀kan náà, kí wọ́n sì kẹsẹ̀ járí. Àdífẹ́ kó jù báyìí lọ lórí ètò tòwúrọ̀ yìí. Bí ẹ ti mọ̀, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Orékelẹ́wà yìí, Olúwaṣeun Hasan lélẹ̀ tí ó máa fi di ọ̀la. Ire o.
Ẹ ṣeun ṣeun ẹ̀yin ará ilé tẹ́tí bá ní gbẹ́tò tòní. Wọ́n ní bí ọkọ̀ ròkun bórọ̀sà yóò darí padà sí ọ̀dọ̀ elébùté. Ibí ni a máa fi àdàgbà ti ètò tòní rọ̀ sí. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a tún máa pàdé, àdúrà mi ni wípé àlàáfíà Ọlọ́run, ojú rere rẹ̀, ààbò rẹ̀, ìpamọ́ rẹ̀ yóò máa bá wa gbé títí di àkókò náà tí a tún pàdé. Ire ni o.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àti bùnmu omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire,